Wá gbọ́ new update. Bẹ́ẹ̀ solution rèé o, lọ́wọ́ gbogbo tó pọ̀ mọ́ ní ìfira tó kò lẹ́nu ìjà rárá. Mo ti rí ibi tẹ́mi yóò gbá lálùyọ.
Ilé Jésù lọ́nà àbáyọ.
Àní mo ti rí ibi tí màá gbà lálùyọ, ṣùgbọ́n bẹ́ẹ̀.
Ilé Jésù lọ́nà àbáyọ.
Ó yá, kí la fi máa délé Jésù yìí o?
Ẹ̀mí mímọ́.
Kí la fi máa bá Jésù sọ̀rọ̀?
Ìwà mímọ́.
Mo ní kí la fi máa délé Jésù yìí o?
Ẹ̀mí mímọ́.
Kí la fi máa bá Jésù sọ̀rọ̀?
Ìwà mímọ́.
Mo ti rí ibi tẹ́mi ò gbà lálùyọ.
Ilé Jésù, ilé Jésù lọ́nà àbáyọ.
Yá fàjàrà èjìwó láéláé kàdúrà láfàdúrà lè kàdúrà láé. Yá sáfà jàrá jàrá ńlá jàwó onídàá mú ké sí ọba bá mi. Ọba tó lọ, ọba tó lọ, ọba tó lọ, ọba tó lọ, pàrọ̀ pé ọba tó lọ kọrin gbèsè onílé ayọ̀ dé ọba ògo.